A tún ti dé. Ìwọ tí ẹ bá ń wò wá fún ìgbà àkọ́kọ́ lákòókò yìí pé a rọ̀ yín, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa subscribe sí orí YouTube channel wa. Bẹ́ẹ̀ ẹ bá wa share ẹ, ẹ bá wa click like button, ẹ tún bá wa click notification bell kí ẹ lè di ẹnì àkọ́kọ́ tí ọkọ máa jàǹfààní ètò wa bí a bá ṣe mú wa fún yín. Orúkọ tèmi ò yí padà, Ọmọbùrì Owó Ayé Kò Tọ́, òun náà lèmi náà tún jẹ́. Mo tún ti dé lónìí, kí ni mo tún mú wá? Ṣe mọ̀ pé àwa ò kì í rí kí a mọ̀ sọ. Gbogbo abiyamọ yé, gbogbo ẹ̀yin abiyamọ lọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn máa bá wí báyìí. Gbogbo ẹ̀yin tí ẹ bímọ obìnrin pátápátá, ẹ̀yin lọ̀rọ̀ yìí bá wí. Ẹ̀yin abiyamọ o, kì bá dáa, kì bá sunwọ̀n kẹ́ ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa wọ̀nyí, torí wípé tá a bá mójútó wọn, tá a bá jẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n yọmọ páńlé, kí wọ́n yọmọ kọ́mọ sí gbòòrò, ó ṣeé ṣe kó jẹ́ pàwọn alápadà wá jìyẹ. Ọlọ́run ò ní jẹ́ ká fojú sunkún ọmọ. Ṣé tọmọ bá ń bẹ láyé tó ti dòkú, ṣé yẹn ló dá ní ká lé ọmọ dáta, ká lé ọmọ dáta pé àná àfẹ́ rí mọ́, ó yá mọ bá tiẹ̀ lọ? Kì í ṣèwà tó dáa fọ́mọ obìnrin. Ẹ wo ibi tí wọ́n bá yí ọmọ yìí dé. Èmi àti ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ wo fídíò yìí, wọ́n bá mi share ẹ̀. Eléyìí yóò lè kọ́ gbogbo àwọn obìnrin lọ́gbọ́n, bẹ́ẹ̀ yóò sì lè kọ́ àwọn ìyá lọ́gbọ́n, yóò lè kọ́ àwọn alágbàtọ́ lọ́gbọ́n wípé níṣe là á mójútó ọmọ obìnrin dáadáa, a kì í lé wọn dànù bí wọ́n bá ṣe ohun tí ò dáa. Àwọn àkókò kan ń bẹ tí ọmọbìnrin yóò máa dé ní stage by stage ìgbésí ayé ẹ̀, tí yóò máa yọwọ́, tí yóò máa ṣìwàwù. A máa fi àwọn ọ̀rọ̀ Ọlọ́run bọ́, a sì máa jẹ́ kó rí àwọn tí wọ́n ń ṣe dáadáa nínú àwọn akẹgbẹ́ ẹ̀ ni. Kì í ṣe wípé à á lé jáde. Tí ká sọ wípé òbí tó lé ọmọbìnrin jáde ló jẹ́ kó ọmọbìnrin yìí ó bọ́ sọ́wọ́. Ẹ ò rí bí arábìnrin yìí, ó ní òun fi nǹkan ilé ọmọ òun, ó lóun fi tọrọ, òun fún ọkọ tóun fẹ́ fẹ́. Àmọ́ àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, arákùnrin yìí ò nífẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni ò ṣetán láti fẹ́. Ṣe ra wọn tí wọ́n máa ń ṣeré gélé tá ń wò lójúmáwòrán yìí, eré gélé wọn máa nítumọ̀ nígbà míì. Eléyìí ló fa kàyéfì ńlá tí wọ́n mú wá fún wa lónìí. Màá fẹ́ kẹ́ jẹ́ ká jọ wo fídíò yìí ká tó wá sọ̀rọ̀ nípa ẹ̀ pé kí ni ìbá ṣẹlẹ̀, irú promise wo, irú àdéhùn wo ni ìbá ṣe fún mi wípé ó wá fi ń yọ ilé ọmọ ẹ̀, ó ń yọ fún ọkùnrin. Ẹ wò ó, ẹ máa jẹ́ ká jọ máa, ẹ máa bá mi ká lọ torí pé lónìí pẹpẹ yóò pọnmọ alárè ó jẹ̀gbá.
Sacrifice everything. I've sacrificed my womb for him. He said I should donate my womb to him, that he want to, that when he makes it in life, that he will never leave me. And I did it.
So you donated your womb.
Yeah.
So guys, I'm sorry for most of you watched the previous video. You saw the way the girl was reacting, you understand? So I really need to sort things out with the girl because I can see she's really losing it. So follow us, you understand? Let's calm her down. You know? So, how far, babe? What's up? You said you want to go house, abi? You said you want to go house. Okay, calm down. Calm down, calm down. I get some few questions to ask you now, okay? You just have to calm down. You understand? Now, first of all, why you react this way? Like, which kind of love get for the way you react this way?
No, apart from love, like, I don't say this guy na person wey I fit die for. You no understand? Like, I don comot for house deep, deep because of this guy. You no get.
But this guy in question no like, this boy no love, this boy no get atom of feeling.
Me, I just stay under a roof. My mama don chase me out. They don say me I no come the house again.
Okay, but you see the way you embarrass me now because of this boy. Like, is this something like you embarrass me on live TV? It makes sense? It no make sense now. You know, there are some limits to some things. I know you love the boy, good and fine, okay? But this is the way you supposed to act. So how long have you been dating this guy?
Been dating for good 5 years now.
5 good years. Okay, so far so good. Wetin this boy don do for you make, like, wetin this boy don do for you make you love am this much?
He has done nothing to me. He just only promised me that he's gonna be with me forever, and I felt like, yes, it's true.
Okay, he promised you he's going to be with you forever. So you yourself, what have you done for this guy? What have you sacrificed for this guy?
I sacrificed everything. I've sacrificed my womb for him. He said I should donate my womb to him, that he want to, that when he makes it in life, that he will never leave me. And I did it.
So you donated your womb.
Yeah, I did.
Wow. Wow. I'm sorry, I'm sorry, but you know this video is going on live TV now. This thing you said, are you sure about it?
Yeah.
Okay, so do you want us to take legal action against this guy? Do you want us to hold him now and take the legal action against him?
Legal action you want to take? Is it going to take me back to my mom?
No, yes, we can resolve things with you and your mom. You understand? We can help you sort things out with your parents.
But is it going to bring back my womb?
See, no hope is lost, you understand? You are not certain that you lost everything. But what's going to happen is you are not certain that you lost everything. But I'm promising you that we are taking every legal action. We are
Don't let stop, Cameron. Don't stop, please. Just tell him to stop.
Okay, we'll cut this part out, okay? But they've already started, and a lot of people are interested in knowing your story. You understand? I'm sorry, but that's why we are taking it on. A lot of people are interested in knowing your story. A lot of people are interested in knowing who this guy is, and a lot of people are interested in knowing why you sacrificed so much. Like, you literally sacrificed everything for this guy.
I did because I thought he loved me so much.
Because you thought he loved you.
Yeah.
So now, just imagine you had wasted more time with this guy, and last last, this is what happens. Don't you feel like you feel more bad, like more than this? You understand?
Yeah, I understand.
So you just have to take things easy, you understand? Take things slowly. So, where do your parents stay?
My parents are at Oshodi.
Okay, can you take us to them?
I won't take you to them. I told them that I will never come to their house again. How will they feel when I come back to them and start begging them? How will you think?
Okay, you know what's up? We'll call this guy now. We'll sit this guy down and talk to this guy. Is that okay by you?
Yeah.
We'll make his head come down, and he will have to sign in court that if he does anything stupid, I'm promising you this. Whether the guy likes it or not, the guy is definitely ending up with you. Okay, it's a promise. Because I'm taking everything upon me legally.
So if you break up with me, am I going to stay with you?
He's not breaking up with you, he's ending up with you. Like, you guys are getting married, whether he likes it or not. Trust me, I'm taking every legal right up against him, and he's getting married to you whether he likes it or not. Okay? Is that okay by you? Is that okay by you? Can you clear your eye? Yeah. If you ugly now. At least for all the embarrassment you embarrass me now. Just calm down. You don't need to cry too much. Okay? You don't need to cry too much. So guys, but we'll keep you posted on what the story is. Okay?
Ah, ṣé ẹ ti rí bí gbogbo abiyamọ ayé pátápátá, ẹ ò máa ní fojú sunkún ọmọ. Ǹjẹ́ wọn ò ti parábìnrin lápá ayé báyìí? Ǹjẹ́ òun gangan gan ò ti fọwọ́ rẹ̀ fa jọ̀gọ̀dì? Ǹjẹ́ òun gangan ò ti fọwọ́ rẹ̀ fa wàhálà? Torí pé nígbà tí ò bá lè bímọ mọ́, báwo gangan lọkùnrin mi ṣe fẹ́ gbé? Káwá ni pé arákùnrin yìí sọ wípé òun ò tí gbogbo ohun tó bá jẹ́ legal action ní lórí òbútù bẹ́ẹ̀ tẹ̀ ni. Ṣẹ́ni téèyàn fẹ́ gan, téèyàn marry gan, téèyàn ò tí ì tọ́, téèyàn ò gba womb ẹ̀ gan lọ́wọ́ ẹ̀ gan, èèyàn gan kọ́ lẹ̀. Bèlèǹtà ṣé ẹni tá a wá ti lo womb ẹ̀, tá a ti lo nǹkan ọmọ ẹ̀, tá a ti mọ̀ pé irú eléyìí ò lè bímọ mọ́, ọgbọ́n wo gan-an fẹ́ dá sí i? Ọgbọ́n wo náà fẹ́ fi gbà padà lọ́wọ́ ẹ̀ sí ní tó ti lò? Ó sì ń sọ pé òun ò ní lè fẹ́ arákùnrin yìí àbí òun ò ní fẹ́ arábìnrin yìí. Ẹ rí pó le. Ó ní part one, part two ni mo rọra mú wá fún wa yìí wípé ẹ jẹ́ ká kìlọ̀ fún àwọn ọmọ wa obìnrin. Ẹ jẹ́ ká kìlọ̀ fún àwọn ọmọ wa obìnrin lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká gbìyànjú wípé òbí á tọ́ ọmọ wa obìnrin dáadáa. A ò jẹ́ kí wọ́n bọ́wọ́, a ò jẹ́ kí wọ́n sìnrìn, a ò jẹ́ kí wọ́n ní ìfẹ́ àníjù. A ní kéèyàn ó má nífẹ̀ẹ́, àmọ́ ó máa ní stage by stage. Irú ọmọ ọdún mélòó lọmọ eléyìí tó ti ń sátọ ọkùnrin lọ? Irú ilé wo gan ló ti jáde? Ṣé léere ni? Ṣé àwọn òbí ẹ̀, ṣé wọ́n tọ́ ni, àbáwọn òbí ẹ̀ ò rí tọ́? Àbí òun gangan ló ya ọmọ tí kò fẹ́ gbọ́ ẹ̀kọ́? Torí pé òbí mi a máa tọ́ ọmọ, ọmọ mi ò kì í fẹ́ gbọ́, bóyá òun ló yọ àbí ìtọ́. Tó bá yọ àbí ìtọ́, á jẹ́ pé ó yọ àkọ́gbà. Méjèèjì ni ẹjá wájọ wá wò ó, kájọ fojú inú wò ó wípé irú ìgbésí ayé wo gan lọmọ bẹ̀rẹ̀ sí ní gbé báyìí. Èyí ẹni tó fẹ́ fẹ́, ó lóun ò lè fẹ́ mọ́ nínú fídíò àkọ́kọ́ torí pé ó ti lo nǹkan ọmọbìnrin ẹ̀ fóun. Ohun tó lè fi di, tó lè fi jẹ́ abiyamọ láyé, ohun tó lè fi ṣe abiyamọ láyé, ohun tó ń gan ó fi lè ṣe abiyamọ, ó ti lò ó. Àwọn ọmọ wa ò mà ní bọ́wọ́. Àwa náà ò mà ní jẹ́ káwọn ọmọ wa bọ́wọ́.
A ò mà ní rìn ní bèbè ikú, torí pé ọmọ eléyìí ó mà ti rìn ní bèbè ikú báyìí. Ṣé tí arákùnrin yìí bá lòun ò fẹ́ mọ́ ní tipátipá, ṣó fẹ́ dá womb ẹ̀ padà ni? Tó bá sọ pé òun fẹ́ fẹ́ rèé, kí ni tiẹ̀? Ṣé tiẹ̀ náà padà gbé? Àbí arákùnrin yìí ò ní fẹ́yàwó míì mọ́ tí ó bímọ fún ni? Kódà bó náwó lọ́wọ́ bíi ṣẹ̀kẹ̀rẹ̀, bówó ń sàn lọ́wọ́ ẹ̀ bí ajere, láìsí ọmọ níbẹ̀, yóò sọ fún un pé òbútù bẹ́ẹ̀ tẹ̀ náà ni. Kódà bí ò jẹ́ kó mọ̀ dájúdájú, irú arákùnrin yìí yóò lọ fẹ́yàwó síbòmíì tí ó sì bímọ fún un. Ìgbà wo ni tiẹ̀ ò ní padà gbé? At last tiẹ̀ padà gbé finally, because pátápátá là á fọ́jú, kùtàkùtà là á dẹ́tẹ̀. At last tarábìnrin yìí, tọmọdébìnrin yìí, ó padà gbé finally tí ò nójútùú mọ́. Ṣé wọ́n fẹ́ dá womb padà ni? Níbo ni wọ́n ti fẹ́ rí ilé ọmọ dá padà? Ta ni kó dá ilé ọmọ padà? Ta ló fẹ́ dá ilé ọmọ padà? Ta ló fẹ́ gbà? Ta ló fẹ́ dá padà? Ṣé ohun tí wọ́n ti lò ṣó ṣe wá dá padà bí? Ṣé ohun tó ti finúfídọ̀ fi tọrẹ fún ẹni tó nífẹ̀ẹ́ fún, ohun tó ti finúfídọ̀ tó fi tọrẹ fún ẹni tó nífẹ̀ẹ́ sí, ta ló fẹ́ dá padà fún un? Gbogbo ẹ̀yin abiyamọ, ọ̀rọ̀ yìí máa ń kàn wá. Gbogbo àwa abiyamọ, ọ̀rọ̀ yìí máa ń kàn wá. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa wọ̀nyí. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa wọ̀nyí. Àwọn gangan ni ọjọ́ ọ̀la wa. Torí pé ọmọ tá a bá tọ́ dáadáa, Elédùmarè yóò bi wá léèrè pé báwo la ṣe ṣe èso tọ́lọ́run ọba fún wa ni. Àwọn ọmọ yìí, Ọlọ́run ló fún wa, ó sì yẹ ká kọ́ wọn, ká kọ́ wọn bí wọ́n ṣe ń gbà, ká kọ́ wọn ní ẹ̀kọ́ ilé, ká kọ́ wọn ní ẹ̀kọ́ Ọlọ́run, ká kọ́ wọn ní ẹ̀kọ́ bá a ṣe gbáyé. Tó bá jẹ́ pé àwọn òbí ọmọ yìí wọ́n bá kọ́ ní ẹ̀kọ́ bá a ṣe gbáyé ni, wọn ò ní lé ta, wọn ò ní, kódà tó bá sọnù wọn wà. Ṣé ìyá tó bí ọmọ yìí ò ronú pé òun ru oyún ọmọ yìí fóṣù 9? Ìyá tó bí ò ronú wípé òun pọ́n fódìdí ọdún 3? Ìyá tó bí ò ronú jọ́ tí ọmọ yìí tí ó máa ké lóru tóun ò ní rórun sùn? Kò ronú jọ́ tí ọmọ yìí tí ò ní ró jẹjẹ tóun gangan ò ní ró jẹjẹ tọmọ yìí ó sì máa ké? Àbí kò ronú jọ́ tí ọmọ yìí tó ń dà láàmú nínú ẹ̀ tí òjò sùn mọ́jú ni? Sábìyàmọ ò ronú eléyìí ni tó fi wá lé ọmọ yìí tó dẹ̀ lè fẹ́kùn pa? Because ó lé ọmọ yìí fún ẹkùn pa látàrí pé ó ti ọmọ yìí jáde ni. Tó bá sì jẹ́ pé ọmọ gan ló ya àkọ́ọ̀gbà, tó bá jẹ́ pé ọmọ gan ló ya àkọ́ọ̀gbà tó ń gan wá jáde nílé fún rẹ̀, ó yẹ kó òbí ẹ̀ ó gbìyànjú. Ó yẹ kí òbí ẹ̀ ó rántí wípé ọmọ òun ni, a kì í lé ọmọ burúkú fẹ́kùn pajẹ. Ǹjẹ́ wọn ò ti wá lé ọmọ ilé ìfẹ́kùn pajẹ báyìí? Ah, ó mà ṣe o. Ìyá ọmọ yìí sì lé ọmọ yìí fẹ́kùn pajẹ. Bẹ́ẹ̀ abiyamọ o, abiyamọ a máa rántí ọjọ́ tọ́mọ ń ké tí ò ní sùn. Abiyamọ a máa rántí ọjọ́ tọ́mọ ń pariwo, tọ́mọ ń ké tantan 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 tó ń gan ò ní sùn, tí ò ní fojú borun. Irú abiyamọ wa nìyá ọmọ eléyìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi share ẹ, ẹ jẹ́ kí àwọn abiyamọ ayé, jẹ́ kí wọ́n rí fídíò yìí wò. Ẹ jẹ́ kí ọkùnrin, ẹ jẹ́ kí obìnrin, ẹ jẹ́ kí wọ́n rí fídíò yìí wò. Gbogbo wa pátá la gbọ́dọ̀ tọ́ àwọn ọmọ wa, àtọmọkùnrin àtọmọ, pàápàá jùlọ ọmọbìnrin. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì ká tọ́ ọmọbìnrin, ó ṣe pàtàkì ká tọ́ ọmọkùnrin, káwọn náà mọ́ yàyàkuyà, kán má yọ ọmọ páńlé, kán má ya tọ́kì kalẹ̀. Ẹ wò ó, ṣé tọmọbìnrin yìí ò ti wá gbé báyìí? Ṣé tọmọbìnrin yìí, ṣé kò ti gbé báyìí? Ó fi ilé ọmọ ẹ̀, ó fi fún ọkùnrin tí ò nífẹ̀ẹ́. Ó fi ilé ọmọ ẹ̀, ó fún ọkùnrin tó ń gangan ò nífẹ̀ẹ́. Òun sọ pé òun lè pa ara òun nítorí arákùnrin yìí. Ó ní gbogbo kò sí ohunkóhun tóun ò lè ṣe fún arákùnrin yìí. Bẹ́ẹ̀ kò sí ohun tí arákùnrin yìí ti ṣe fún rí ju wípé ó ṣèlérí fún wípé òun ò ní filẹ̀, òun yóò fẹ́. Ǹjẹ́ báyìí ṣé kò ti wá filẹ̀ báyìí? Kódà bó ń gbé lábẹ́ òrùlé ẹ̀, ṣé kò ti filẹ̀? Kódà bí wọ́n jọ ń sùn, bí wọ́n jọ ń jí, ṣé kò ti filẹ̀? Kódà kí wọ́n jọ máa jẹ, kí wọ́n jọ máa mu, ṣé kò ti wá filẹ̀ báyìí? Bí ò filẹ̀ nípa ti ara, ó ti filẹ̀ nípa tẹ̀mí. Àníṣe bí ò bá filẹ̀ nípa titi tara pé àníṣe mọ bá tiẹ̀ lọ, kémi ló mọ bá tèmi lọ, ó ti filẹ̀ nípa tẹ̀mí, torí inú ọkàn ẹ̀ ó mọ̀ pé ẹni tóun ò lè fẹ́ ni. Ó mọ̀ pé inú ọkàn ẹ̀, ẹni tóun ò lè fẹ́ ni. Àwọn nǹkan wọ̀nyí á máa jẹ́ kóbìnrin gan sì wà wò. Ṣe bá aróbìnrin tó pa ọkọ nítorí àwọn nǹkan báyìí? Obìnrin míì á ṣe wàhálà fọkùnrin, ọkùnrin wọn á sì tún máa tàn án, á tún máa tàn án, á tún máa gba tọwọ́ ẹ̀, á tún máa tàn án, á tún máa gba ohun tí arábìnrin ìgá tún fi ń ṣe ohun ní, á tún máa gbà, á tún máa tàn án. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Àfẹ́lẹ́ táyé kò tọ́ ò bá rí lókù ni ò ní sọ. Ah, ó mà ṣe o. Ẹ wò ó, mo mà bá arábìnrin yìí kẹ́dùn.
Mo bá arábìnrin yìí kẹ́dùn o, mo bá arábìnrin yìí kẹ́dùn torí pé níbo ni kò ti bẹ̀rẹ̀? At that age, gbogbo ohun tó gbogbo ọjọ́ orí arábìnrin yìí ò tí ì lè kọjá 22, 23. Kí ló dé? Aré kí ló ń sá? Gbogbo ọjọ́ orí ẹ̀, ó dàgbà tán pátápátá, kò tí ì lè kọjá 22, 23. Ẹ wò ó, ó sì balẹ̀ ayé ara ẹ̀ jẹ́, ó sọ ilé ayé ara ẹ̀ dolúkúmuṣu fún alára ẹ̀, ó sì ta ilé ayé ẹ̀, ó tà dànù. Ha, mo mà ṣe o, mo mà bẹ̀ wá o, gbogbo abiyamọ o, Ọlọ́run ò mọ̀ ní jẹ́ ká ta ilé ayé àwọn ọmọ wa dànù. Àwọn ọmọ wa ò mọ̀ ní sìnrìn, bẹ́ẹ̀ ni wọn ò sì ní bọ́wọ́. Láṣẹ Elédùmarè, aburú ò ní kàn wá, kò ní kàn àwọn ọmọ wa o. Láṣẹ Ọlọ́run, aburú ò ní kàn wá, kò ní kẹ́ bí ìṣàbúrò tí wá kàn wọ́n eléyìí báyìí. Ẹ wo irú aburú tó kan ọmọ yìí. Ó ta ohun tí ìbá fi ṣe abiyamọ láyé. Sọ̀rọ̀ pé tóun bá bímọ, àwọn ọmọ tóun bá bí ò lè yàn, wọn ò lè yanjú ni. Àbúrò pé tóun bá bí ọmọ, àwọn ọmọ tóun bá bí wọn ò lè sóríire. Ó ro rẹ̀ pin, ó tún wá ro ọjọ́ ọ̀lẹ̀, ó tún rò pé abí ọkùnrin lòun ó ti máa là, abí ọkùnrin lòun ó ti máa jẹ, abí ọkùnrin lòun ó ti máa mu. Òun gẹ́gẹ́ ò fẹ́ bímọ fún alára ẹ̀. Ó wá wò sùsùn, irú ẹnu wo, irú ẹ̀tàn wo ni arákùnrin yìí ní bá fi tan ọmọbìnrin débi pé ó lọ ń gbé wúńbù ẹ̀, ó lọ ń gbé tọrẹ? Ha, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kó dúró gbogbo àwọn ọmọdé wa, àwọn ọmọ wa lóbìnrin, àwọn ọmọ wa lóbìnrin, àwọn ọmọ wa lọ́kùnrin. Ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n rí fídíò yìí wò ó. Bóyá eléyìí bóyá jẹ́ kọ́ wọn lọ́gbọ́n, bóyá eléyìí bóyá jẹ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́gbọ́n wípé a kì í nífẹ̀ẹ́ àníjù. A gbọ́dọ̀ fẹ́ràn ara wa. A ní ká má nífẹ̀ẹ́ ní tá a bá ń fẹ́, ṣùgbọ́n ẹ má jẹ́ á nífẹ̀ẹ́ débi tá a ti máa fi ohun ara wa, ohun tọ́lọ́run ọba fi fún wa nínú ara, tá a ti máa fi tọrẹ, ohun tọ́lọ́run ọba fún wa nínú ara, tá a máa wá fi tọrẹ fún àwọn ọkùnrin tí wọ́n àti ṣe bíyá pé wọ́n ti ṣe, wọ́n ti so yín pọ̀. Kódà bí wọ́n ti so yín pọ̀ gan, bí wọ́n ti so yín pọ̀ bẹ́ẹ̀, báwọn òbí méjèèjì ti mara mọ́, kò sí ní tó jọ́. Ẹ jọ máa jìyà, ẹ sì jọ máa bẹ́ lọ́wọ́ ọ̀nà, ó sì jọ làfẹ́ méjèèjì. Ẹ jọ tẹpá mọ́ṣẹ́ ni, ẹ jọ tẹpá mọ́ṣẹ́ ni. Kì í ṣe pé kẹ́ ẹ wá lo nǹkan ara yín, kì í ṣe kẹ́ ẹ lo nǹkan, kẹ́ ẹ lo ohun tọ́lọ́run bá fi sínú ara yín, kẹ́ ẹ wá lò ó. Ha, ìwà arábìnrin, ó mọ̀ sí àṣìṣe o. Ah, àṣìṣe ńlá gbáà òun lélẹ́yìí tó ṣe yìí. N ó sì nígbàgbọ́ wípé Ọlọ́run Elédùmarè yóò kó ọ yọ, yóò sì kọ́ ọmọ ṣe. Àmọ́ ẹ̀ṣẹ̀ àmọ̀ọ́mọ̀ dálélẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ tó o mọ̀ọ́mọ̀ dálélẹ̀ yìí, ìjìyà sì ń bẹ fún ọ lọ́dọ̀ Ọlọ́run Ọba fúnra lára ẹ̀.